Tó wà ní UK, wàá délé. But irọ́ ti pọ̀ jù ní Nàìjíríà for 63 years. Sórí tó fi kọ́ síbí báyìí, sórí pé èdè náà ni wọ́n ní Heathrow, wọ́n kọ́ ní oríṣiríṣi èdè tí kò yé olúwẹ̀. Wọ́n kọ welcome, wọ́n kọ karibu, oríṣiríṣi èdè ló fi kọ́. And the funniest part is, àwọn tó wà nílé, tá a bá ń sọ fún yín pé the first thing tó yẹ ká kọ́kọ́ defend ni pé, is Nigeria a country? Ṣé country ní Nàìjíríà? Ah, Mr Koiki, country ní Nàìjíríà o, country ní Nàìjíríà o. Irọ́ ló wà níbẹ̀. Nàìjíríà ò kì í ṣe country. Ọ̀rọ̀ mi ò yẹ, kò ń ṣe country. Jẹ́ ń gbé padà wá sójú mi. Irọ́ ló ń bẹ níbẹ̀. Bíyàn kankan bá sọ fún ẹ pé country ní Nàìjíríà, sọ fún wọn pé kó tutù ẹ̀ dànù. Is not a country. It was never designed to work. Àwọn tó ṣe Nàìjíríà, wọ́n mọ̀ pé Nigerians, ẹ máa máa jà lọ́jọ́ iwájú ni, because elédè ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. We are all different. We are all different. We are not the same. We can never be the same, and we will never, never be the same. Now, the funniest part wá ni pé, jẹ́ n tún dá padà síwájú bọ̀ o. The funniest part wá ni pé àwọn tá à ń sọ fún nígbà míì, wọ́n máa máa argue stupidly. Wọ́n á máa sọ pé, "No, Nigeria is gonna work o, it's because of the leadership problem o." Koiki, leadership problem ni kò jẹ́ kí Nigeria ò lè ṣiṣẹ́. Irọ́ ló ń bẹ níbẹ̀. It is a fake country created by the British in 1914, fraudulent amalgamation. Àwọn èèyàn tí wọ́n wá ń gbádùn, àwọn Europeans ń gbádùn, kí ló dé tí Africa wá ń jìyà? Kò ń ṣe leadership problem. It is the defraud of who we are. Into defraud tí wọ́n fún wa ní false information, tó parọ́ fún wa, tó fún wa ní false hope pé gbogbo ẹ̀ máa dá. Wọ́n mọ̀ pé kò sí nǹkan kan tó máa dá o. Irọ́ ló ń bẹ níbẹ̀. Ògidì irọ́ ló wà níbẹ̀. Tó bá sọ pé ògidì, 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 àwọn plane kankan ló park síbẹ̀, ògidì irọ́. But ẹni tó wà nílé nísìn á máa sọ fún yín pé Nigeria is gonna be better. Nigeria ò lè better. Irọ́ ló wà níbẹ̀. Ọlọ́pàá ń ṣe tiẹ̀, mi ń ṣe tèmi. How are you, officer?
Very good, thank you.
I said you are doing your work, I am doing mine as a journalist. Everybody has a role to play.
Oh, absolutely.
So you are playing your role, keeping us safe, and we're happy to have you keeping us safe. Not like Nigeria, where security is zero. Thank you so much, officer. So ó ń ṣiṣẹ́ tiẹ̀, is doing his job, I'm doing my job. No, èèyàn kankan kóra wọn sí yányán. But ní Nàìjíríà nísìn, o rò pé mò ń sá ni, èmi ò sá, àwọn ò sá fọlọ́pàá nílùú. O ò ní láti sá fọlọ́pàá. Police are your friends. Torí pé tó o bá ní kankan tó ń tọ́ pamọ́, tó o bá ṣẹ̀, o ò ní láti máa sá fọlọ́pàá. Iṣẹ́ tiẹ̀ ló ń ṣe, èmi ṣe tèmi, olúkálukú ń ṣiṣẹ́ tiẹ̀. Kò lè bí mi pé kí ni mò ń ṣe ní bíbá, kí ni kan pẹ̀lú tí mo ṣe, owó ẹ̀ ni mo fi dé bíbá yìí ni. Kò lè bí mí. Nǹkan dín pẹ̀lú níbẹ̀ yẹn nísìn, arákùnrin tó drive yẹn, bóyá kò ní insurance, bóyá kò ní right láti drive mọ́tò, mo lọ ń dín pẹ̀lú, kò ń ṣe mi. Yes, wọ́n ní right láti wo pé àtàlélẹ̀ ṣe security threat. Tó bá lè rí pé kò ń ṣe security threat, wọ́n ń báṣẹ tí wọ́n lọ. Bó bá dé Nàìjíríà nísìn, ọlọ́pàá máa lé ẹ mú, ọlọ́pàá máa pa yín, á máa ṣèkà fún yín, wọ́n á máa extort yín, wọ́n á máa gbowó lọ́wọ́ yín. Gbogbo ẹni tí ó ń sọ pé òun fẹ́ wá sí London, èmi ò ṣe visa o. Mo ever jáde kí n sọ pé mo ń ṣe visa, mo ń ṣe visa agent. Bó bá ṣe fẹ́ dé London, èmi náà dé bíbáyìí ni, ọ̀nà kan ni mo gbà dé bíbáyìí. So now, sórí gbogbo àwọn plane tó ń rí yẹn, sórí pé Saudi plane ló park kalẹ̀ yẹn. Saudi plane yẹn nísìn, ó máa gbé àwọn èèyàn tiẹ̀ lọ. Sórí pé òun ló park yẹn, ó ti rí láti bíbáyìí tí n bá tẹ̀ súnmọ́ bẹ́ẹ̀. Ṣó wá rí Saudi plane yẹn nísìn, bó ṣe jẹ́ káwa náà ní Nigerian Airways, which was there before until collapse, because fraud ní Nigeria. Fraud tó bá ń gbọ́, the highest fraud òun ní Nigeria. But ẹ̀yin ò ní fẹ́ gbàgbọ́ pé Nigeria is not a country because you have been deceived. Lies upon lies, irọ́ ti pọ̀ jù. Hey, Nigeria will be better. Hey, Tinubu o, Jagaban o. Irọ́ ló ń bẹ níbẹ̀. Irọ́, irọ́. We have been told lies for too long, and it is time that we say it as it is. Nigerians will suffer. Alan Conde Morie, my brother in Nigeria dey house. Mo kí gbogbo àwọn Biafra. Ẹ má bínú, mo lo glasses mi. So many comments and so many people that are following us, but I just want us to know that nobody